Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olùdarí Cultural Troupe.
Ifẹ̀ Tampan, Tampan Ifẹ̀, ẹ máa múra sílẹ̀.
Ó kù ìṣẹ́jú kan.
Ifẹ̀ Tampan. Kábíyèsí, èmi náà kí yan. Ooo, ẹ gbàgbẹ́ yẹn. Ó kù ìṣẹ́jú 2 o. Olùdarí Cultural Troupe, ẹ máa múra sílẹ̀. Olùdarí Cultural Troupe, ẹ máa múra sílẹ̀. Olùdarí Cultural Troupe. Olùdarí Cultural Troupe.
Kí àwọn Tampan Ifẹ̀ wọ́n máa múra sílẹ̀ náà.
Ìṣẹ́jú kan péré ló kù, rárá má dànù, jọ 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 jọ, ẹ ṣé o. Olùdarí Cultural Troupe, rárá o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ó yá, ó yá, torí àkókò. Ó yá, ó yá o, ó yá, ó yá o, ó yá o, ó yá o, ẹ pàtẹ́wọ́ fún wọn, ìgbẹ̀rẹ̀ ní kẹgbà sọ̀kalẹ̀.
Ẹ jẹ́ kí ìlú yẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.